Ìkànnì Jígí Alára, ilé tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí a ti ń ró ìròyìn bí àkọlé ìtàn, níbi tí ìgbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, tí a ti ń sọ ààbọ̀ jíjẹ di àtúnbí èrè ayé pẹ̀lú ìmísí Odùduwà nínú gbogbo ọ̀rọ̀ tí ó bá jáde láti ẹnu wa. Ẹ̀yin olólùfẹ́ wa, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, bẹ́ẹ̀ sì ni ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ láéláé. Háà! Ó mà gbẹnu tán o! Arábìnrin ẹlẹ́hàá kan jí ọmọ onísúyà gbé lọ ní ìpínlẹ̀ Delta. Arákùnrin onísúyà kan, ẹni ọdún 23, tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Isiaka, ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn agbófinró àti àwọn aráàlú láti jọ̀wọ́ jàre kún òun lọ́wọ́ láti wá ọmọ òun tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Delta. Ọmọ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Serifat, tó jẹ́ ẹni ọdún 3 àti oṣù 8, ni a gbọ́ pé wọ́n jí gbé ní ọjọ́ 7 oṣù kẹta lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ètò ìsìnkú lọ́wọ́ ní agbègbè Ogwashi-Uku. Gẹ́gẹ́ bí bàbá ọmọ náà ṣe wí, ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ láàrin ọ̀pọ̀ èrò níbi ayẹyẹ ìsìnkú náà, níbi tí arábìnrin kan tó dé ìjáàbù tí ojú rẹ̀ ṣe àjèjì náà ti lọ ọmọ náà mú tó sì gbé sá lọ. Ó tẹ̀síwájú pé arábìnrin náà lo àǹfààní ọ̀pọ̀ èrò náà tí kò sì fu ẹnikẹ́ni lára. Isiaka ṣàlàyé pé gbogbo ìgbìyànjú láti wá ọmọ náà láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ló já sí pàbó. Eléyìí jẹ́ kí gbogbo ọkàn àwọn mọ̀lẹ́bí àti àwọn ará àdúgbò wà ní ìpòrúurú. Ó fi kún un pé kò sí ibi tí àwọn ò tí ì wá dé, àmọ́ tí àwọn kò kófìrí rẹ̀. Ó ní àwọn rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti gbé ìgbésẹ̀ yàjóyàjó lórí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà ti dé etí ìgbọ́ àwọn tó yẹ, tí wọ́n sì rọ àwọn aráàlú láti wà ní ojú lalákàn fi ń ṣọ́rí, kí wọ́n sì fi ọ̀rọ̀ tán bá mọ̀ pé ó lè ran àwọn lọ́wọ́ tó àwọn létí. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.